Jésù ọba ayérayé, a gbé ọ ga fún ohun tó ṣe nínú ayé wa. A gbé ọ ga fún ìṣẹ́gun tó fún ayé wa lónìí. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Ẹni mímọ́ Ísírẹ́lì gbà yìí. Wọ́n la gbéga fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. Wọ́n la gbéga fún ìṣẹ́gun tó fún wa. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́. Olúwa gbà yín. Bàbá àtọ̀wá jàre ọ́. Náwó agbára rẹ sínú ayé wa. Náwó ògo rẹ jáde. A ó yìn ọ́, sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi. Olúwa wa, àmín. Let's begin to thank him and worship him and exalt him for great love of God in our life. Fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. I want us to thank the Lion of Judah. Bẹ́ẹ̀ ká yin ẹni mímọ́ Ísírẹ́lì lógo for his kindness in our life. Fún oore rẹ̀ lórí ayé wa. Let's thank him. Let's give that praise to him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ fún Olúwa. Nítorí pé ó ṣeun, nítorí pé àánú Ọlọ́run yìí ó dúró láéláé. Let's lift our voice and just give that praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Jésù fún ìyanu rẹ̀ lórí ayé wa. For his love towards our life, for his grace towards us, fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé ẹnìkankan. Ọlọ́run, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Let's thank him. Let's give that praise to him. Let's honor him. Let's worship him. Let's thank the Lord for his love towards us. Let's give that praise to him. Let's give that honor to him. Ó ṣé bàbá. Ìwọ àpáta ayérayé. Ìwọ àpáta ayérayé. Ìwọ àpáta ayérayé. Ìwọ àpáta ayérayé. Ìwọ ìjìnlẹ̀ ìfẹ́ bàbá. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbára. Lift your voice and worship him. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Pé Jésù ṣeun, we thank you. Lord, we thank you. Lord, we honor you. Lord, we worship you. Lord, we honor your name. Just honor him and bless the Lord. Ẹ ká gbóhùn wa sókè sí Ọlọ́run o. Ọba tó jẹ́ agbára fún ayé wa. Let's lift our voice and just begin to worship him. Thank him for great of his love towards you. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa, oore ọ̀fẹ́ Ọlọ́run lórí iṣẹ́ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ní ọ̀nà wa gbogbo. Jésù ṣeun. Thank you, Holy Spirit of God. Ẹni mímọ́ Ísírẹ́lì ó ṣé. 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 Ẹni mímọ́ Ísírẹ́lì a yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì a gbé ọ ga. Ìwọ tó ní gbogbo ògo lọ́wọ́. Ìwọ tó ní gbogbo ìyìn. I'm here to lift my voice before you. Ìwọ ni mo wá gbé ohùn mi sókè sí. Ìwọ ni mo wá fi ọpẹ́ mi fún. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Bó ṣe, ó ṣe lórí ilé. We thank you, O God. We honor you, O God. Somebody lift a voice and thank the Lord. Ẹnìkan gbé ohùn rẹ̀ sókè kó yin Ọlọ́run. Lift your voice and bless him. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run yìí o. Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́. We thank you, God. We honor you, God. We worship you, Jehovah. A gbé ọ ga fún tó ń ṣe lọ́wọ́ in our life. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la júbà lọ́wọ́lọ́wọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la fi gbogbo ògo fún. Ẹni mímọ́ Ísírẹ́lì, ìwọ la fi gbogbo ọlá fún. Thank you, Lord Jesus. Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ rẹ fún mi. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí. We worship you. We honor you. We thank you. We worship your name. We exalt you. We magnify you. Ọba tó pọ̀ ní pàtàgbára, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà. We honor your name. We honor your name. Thank him for all that he's doing in Your life, thank Him for all that He will do. Ẹ ká dúpẹ́ fún oore tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run yìí lórí ayé wa, lórí iṣẹ́ wa, lórí ayé ọmọ wa gbogbo. We thank you. We worship you. We honor you. Thank you, Lord Jesus. Thank Holy Spirit of God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. We worship you, God. We honor you, God. We honor you, God. Ìwọ la júbà, ìwọ àpáta ayérayé. Let's lift our voice and give the Lord the praise. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí ẹni tó ga jùlọ yìí. Ẹ ká gbóhùn wa sókè fún ẹni tó pọ̀ nípa agbára yìí lórí ayé wa. Lift your voice and worship Him. Ẹ jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́, Ọlọ́run, mo gbé ọ ga. Ìwọ ẹni mọ́ Ísírẹ́lì, ìwọ ni mo fi ọpẹ́ fún. Ìwọ ni mo fi ògo ayé mi fún. Thank Him. Júbà rẹ̀ fún ohun tó ṣe. Thank Him. Worship Him. Lift your voice and honor Him. Thank Him, thank Him, thank Him. Thank the Lord. Thank Him, worship Him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. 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 Thank you, Holy Spirit. Thank Holy Spirit. Thank you, Jesus. A yìn ọ́, a yìn ọ́, mo mú ọpẹ́ wá ní. Mo mú ìyìn mi wá fún ọ. Mo mú ògo wá fún ọ. Thank you, Lord. Ìwọ ló ní lórí ayé mi. Is the owner of it. Let's give it to Him. He's the owner of it. He's the Lord over it. Ó ní Ọlọ́run lórí rẹ̀. He is the King over our life. Ó ní Ọlọ́run lórí ayé wa. Lift your voice and worship Him. Bless the Lord. Bless the Lord. Bless the King. Lord, I thank you. Lord, I honor you. You are the reason that we are standing. You are the strength of our life. You are our Maker. You are our Lord. You are our Jehovah. Thank Him. Lord, we thank you. Ìwọ igi ọgbà wa, o ṣé o. Ìwọ agbára wa, o ṣé o. Show your love for Him. Let's lift our voice and bless Him. Let's give that praise to Him. Worship Him. Thank Him. Give that praise to Him. We honor you, God. Ìwọ la júbà. We honor you, God. A júbà rẹ Bàbá for all that you are doing. A júbà rẹ Bàbá for all that you will do. Ìwọ la júbà fún oore ńlá tó ṣe fún wa. We worship you. We honor you. We thank you. We exalt you. We magnify you. We thank you, God. Ìwọ la fọpẹ́ wa fún. Ta ni ó tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Thank Him. Ta ló yẹ ká tún fi gbogbo ọpẹ́ wa fún? Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè yìí ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Lift your voice and worship Him. Let's exalt Jesus. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ńlá yìí o. We thank you. Lord, I honor you. Lord, I worship you. Lord, I honor you. Lord, I bless your name. Ọlọ́run a júbà. We honor that name. We honor that name. We worship that name. Ìwọ la gbéga. Thank you, Jesus. Thank you, Rock of Ages. Thank you, my God. Thank you, my King. Dúpẹ́, thank Him for all that He's doing. Thank Him for all that He's doing. Thank Him for all that He will do. Thank Him. Thank Him. Thank Him. Thank you, Lord Jesus.
Worship him and exalt him. Dúpẹ́ oore Ọlọ́run. We worship you. Dúpẹ́ oore Ọlọ́run. We honor you. Dúpẹ́ oore Bàbá. We give you praise. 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 We honor your name. Honor him. Just worship him. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Dúpẹ́ oore Olódùmarè yìí. Dúpẹ́ ìyanu tó ní fọ́. Dúpẹ́ ògo rẹ̀ lórí ayé rẹ̀. Thank you, Jesus. Thank you, my Lord. Thank you, Rock of Ages. Thank you, Holy Spirit. Thank you, Almighty God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ilé wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé ọmọ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run nú ọ̀nà wa. Thank you, Lord Jesus. I worship you. I worship you. I give that praise to you. I honor you. I worship your name. Dúpẹ́ fún ìyanu èyí tí ó ṣe lónìí. Thank him for all that he's doing. Dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ̀ lórí ayé rẹ̀. Thank him, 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 thank him. Worship him. Worship him. Worship the Lord. Worship the Lord. Worship the King. Worship our Savior. Worship our Lord. Thank you, Lord Jesus. Dúpẹ́ oore Ọlọ́run yìí. I worship you. I honor you. I worship you. I honor you. I give you praise. I give you praise. I give praise to you. I give honor to you. Mo dúpẹ́ oore tó ń ṣe. Mo dúpẹ́ oore tó ń ṣe. Mo dúpẹ́ oore tó ń ṣe inú ayé mi. Thank him. Show your love to him. Show your love to him. Show your love to him. My Father, I thank you. My Father, I thank you. My Father, I worship you. My Father, I honor you. My Father, I give you praise. My Father, I thank you. My Father, I give you praise. My Father, I honor you. Let's honor him. Give that praise to him. Give that praise of worship. Give that praise of honor to God Almighty, to Jehovah God. Give that praise of worship to Almighty God that is worthy to receive all your praise. Jésù ṣeun, wọ́n tó tó láti gba ògo ayé mi. Wọ́n tó tó láti gba ògo ayé ọmọ mi. Lift your voice and bless him. I'm here to worship you. Lift your voice to honor him. Thank him, thank him, thank him, thank him. Thank him, thank him. Worship him. Dúpẹ́. Let's exalt him. Let's thank him. Ó ṣé. Lord, I thank you. I thank you. I thank you. Olúwa mo yìn ọ́. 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 Thank you, Jesus. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà ooo. Ìwọ ló yẹ aládé wúrà. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ ló. Aládé wúrà. Aládé wúrà. Aládé wúrà ooo. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Ìwọ ló Kábíyèsí ńlá bàbá mímọ́ o. Aládé wúrà. Ìwọ ló yẹ. Aládé wúrà. Ìwọ ló ògo ayé mi ẹ̀ṣọ́ o. Aládé wúrà. Ìwọ lógo yẹ. Thank him, lift your voice and thank him. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù ṣé o, dúpẹ́ fún oore ọ̀fẹ́. Jésù ṣé, mo yàn ọ́. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún wa. Jésù ṣé o. Ẹrú òun ló ní o. Ẹ fífún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹ fífún Olúwa ló ní àtọ́lá o. Ẹ ó yá fífún, mo fífún òun ló ní o. Alágbára gíga, mo fífún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Mo fífún Olúwa ló ní àtọ́lá o. Mo fífún Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ọba ògo kú torí mi. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó, sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ayérayé kú nítorí mi o. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi. Mo kú ó, ó sọ mí dáláyé. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Ọba ògo kú torí ayé mi. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀, ó tú mi sílẹ̀. Mo kú ó, ó sọ mí dára ìṣẹ́. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ni ló fi rà mí padà. Lift your voice and worship him. Jésù ṣé o. Dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run o ṣeun fún oore ọ̀fẹ́. Thank you, Jesus. We honor your name. We thank you for your goodness. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún mi lónìí o. Thank him for the blessing of God in your life. Dúpẹ́ fún oore Ọlọ́run nínú ayé rẹ. Dúpẹ́ fún ẹwà Ọlọ́run. I thank you, Jesus. Lord, I thank you, Jesus. Lord, I worship you, Jesus. Lord, I honor you, Jesus. Lakarima shiko rabaya. A gbé ọ ga. Wọ́n tó ní gbogbo ògo. Wọ́n tó ní gbogbo ọlá. We honor you for grace of your love. For your ọ̀fẹ́ àánú ìwọ Jésù yìí. Thank you, my daddy. Thank you, El Shaddai. Thank you, Rock of Ages. In Jesus' name, our Lord, we pray. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Bó ti bá ti ṣẹ̀ sí Ọlọ́run, dáríjì mí. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sin. Ẹ pe orúkọ Jésù dáadáa. That the Lord Jehovah God to forgive every sin in our life. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù gbogbo ènìyàn. Kàdólì Masantoli Masanti Gaba. Ẹ sọ fún Jésù mi tẹ́ wà. Olúwa, dáríjì mí. Ask the Lord to forgive every sin. Ẹ pe orúkọ Jésù Nanari Abasentoli Mesente. Ẹ pe orúkọ Jésù, the Lord forgiving all my sin. Ẹ sọ fún Ọlọ́run níbi tẹ́ wà yẹn o. Ask the Lord God of heaven to forgive gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Èyí tó ń dènà àdúrà mi yìí, Olúwa dáríjì. Olúwa mú mi kúrò nínú ẹ̀. Ask the Lord, whatever, not Ọlọ́run kó dáríjì wá nìkan. Take it away from me. Olúwa gbà lọ́wọ́ mi. Rapatoria mashikalaba. Ẹ jẹ́ á pe orúkọ Jésù. That thing that's in the way of our fulfilment. Gbogbo tó wà ní ayé mi tó ń dí mi lọ́wọ́ yìí, Olúwa gbà ní ọwọ́ mi. Take it away from me. Àfi àánú rẹ gbà lọ́wọ́ mi. Ìdáyàbákú sotolaba. Làkóńtẹlẹbà sẹ́ńtẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù gbogbo èèyàn. That the Lord to deliver you from that power. In the name of gbà mí lọ́wọ́ agbára yẹn. In the name of set me from sin, set me free from sin. Tú mi sílẹ̀ lọ́wọ́ agbára ẹ̀ṣẹ̀. You have declared in your word that sin shall not have dominion over my life. Ẹ pe orúkọ Jésù Makura tẹ́ntẹ́lẹ́bọ̀. Repatuli mashikatalaba. Open your heart to God. Mashintori mesentelebo. Orúkọ Jésù. Repatundalaba sentelebo. Ask the Lord, mekasunto kerataya. Repoto keleme shentelebo. Open your heart to God. Le prendo sintelebo. Ask the Lord, me kantoria mashanta. Andaria makusekelebo. In the name of Jesus. In Jesus' name, we pray. Say, Daddy, visit me in this prayer. Olúwa bẹ̀ ayé mi wò nínú àdúrà yìí. Lord, visit my life in this prayer. Olúwa bẹ̀ ayé mi wò nínú àdúrà yìí. Visit my dream in this prayer. Olúwa dá mi lóhùn nínú àdúrà yìí. I want you to lift your voice before the Lord. Mo fẹ́ kó gbé ohùn rẹ sókè sí Ọlọ́run ni. The Lord God of heaven to visit you. Pé kí Ọlọ́run ọ̀run kó bẹ̀ ayé rẹ wò. I want you to cry before the Lord. Mẹ́wàá pé Jésù yẹn mi tó wà sẹ́. That the Lord God of heaven to visit your life. Ẹ pe orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bẹ̀ ayé mi wò. Can we lift our voice before the Lord? Ẹ jẹ́ á gbé ohùn wa sókè sí Ọlọ́run. Can we call upon the name of Jehovah God that the Lord God of heaven to visit you? Pé kí Ọlọ́run pé kó bẹ̀ ayé rẹ wò. That the Lord God of heaven to visit every areas of your life. Pé kí Ọlọ́run kó bẹ̀ gbogbo ọ̀nà rẹ yìí wò. In the name of Jesus. To break the yokes of enemy. Láti bá gbogbo ìdèkídè wí. To set our life free. Láti tú ayé wa sílẹ̀. Ask the Lord, my Father, visit me, O God. Olúwa bẹ̀ ayé mi wò. Ask the Lord to visit your life, O God. Olúwa bẹ̀ ayé mi wò. Ask the Lord to visit every area of my life. Olúwa bẹ̀ mí wò. Ask the Lord, make kalaba. Le sonto le meshentelebo. Open your heart to pray. Bẹ̀ ayé mi wò, bàbá. La Korea Masandia. Ask the Lord to visit also, God. Father, visit me for a new things, O God. Father, visit me in the name of Jesus. Olùgbàlà mú bẹ̀ mí wò. Ask the Lord to visit you. Bẹ̀ ayé mi wò, bàbá. In the name of Jesus. Olùgbàlà bẹ̀ ayé mi wò. Ask the Lord to visit you. Lift your voice. Father, visit me. Father, visit me. Oh God, visit me. Oh Lord, visit me. Pray for divine visitation that will transform your life. Pè fún ìbẹ̀wò ọ̀run èyí tí ó yí ìpín ayé rẹ padà. Ah, kàdáyà máa kó ṣe ń tẹ̀lé bọ̀. Rìpàtó tẹ̀lé máa ṣí ń tẹ̀lé bọ̀. Rapata will break that yoke of barrenness. Èyí tí ó gba gbogbo ogun àgàn wí nínú ayé rẹ. Èlàbàkúso tó lé bẹ́ẹ̀. Èkàtó lé máa ṣe ń tẹ̀lé bọ̀. In Jesus' name, our Lord we pray. Fàgbára rẹ ṣe tèmi o, bàbá. Fàgbára rẹ ṣe tèmi. Fàgbára rẹ ṣe tèmi o. Fàgbára rẹ ṣe tèmi. Kó dára fún mi láyé, kó dára fún mi lọ́run. Orí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. Orí rẹ kó yẹ fún ìgbàlà. Fàgbára rẹ ṣe tèmi. Ó yá, gbàdúrà. Fàgbára rẹ ṣe tèmi. Agbára ńlá tó já ìdè. Fàgbára rẹ ṣe tèmi. Lift your voice. Fàgbára rẹ ṣe. Orí mi kó yẹ fún ìgbàlà. Fàgbára And tell him, agbára rẹ ṣe tèmi, orí mi kó yẹ fún ìgbàlà. Agbára rẹ ṣe tèmi, káyé mi kó yẹ fún ìgbàlà. Agbára rẹ ṣe tèmi nínú àdúrà. Agbára rẹ ṣe tèmi. Lift your voice, Father, manifest your power to break the yoke of my life. Remember, you have discovered that in your own power, you can't break it. You know, in your own power, you can't do anything. Ó ti mọ̀ nínú agbára rẹ ò lè ṣe ohunkóhun. But through the power of the Lord, nípa agbára Ọlọ́run, yokes are removed. Bondage being removed in the life of somebody. Lift your voice and tell the Lord, Father, in the name of, use your power over my life to break the yoke of my life. Lo agbára rẹ lórí ayé mi láti já ìdè ayé mi. I want you to begin to lift your voice that the Lord Jehovah God to manifest his power to break that yoke of disappointment in your life. Bí kí Ọlọ́run kó lo agbára rẹ̀ láti já gbogbo ìdè ìtìjú yẹn nú ayé rẹ o. In the name of Jesus, enough is enough. Enough of struggling. Enough of disappointment. Somebody lift your voice and tell the Lord, Olúwa lo agbára rẹ nú ayé mi lónìí. In the name of Jesus, to break that yoke of that sickness, that yoke of that struggle. Láti já gbogbo ìdè ìbànújẹ́ yẹn. Can you lift your voice and begin to pray? Father, manifest your power to set my life free. In the name of Jesus. La kotoli mekeriaba. Sotoli meshentelebo. La prendo sikerebo. Rapatula makushalaba. Olúwa lo agbára láti set my life free. Ẹ má lo agbára láti tú mi sílẹ̀. Ọmọ Ọlọ́run lanu gbàdúrà. Olúwa lo agbára láti tú mi sílẹ̀. Can you pray? Olúwa lo agbára, use your power to set me free, to deliver my life, to deliver my home, to deliver my children, to deliver my family. Ah, Mashido Rebakaraba. Somebody pray. Lift your voice. The Lord should exercise his power to manifest the power of him to deliver you. Agbára rẹ̀ kó fi tú ayé mi sílẹ̀. In the name of Jesus, to set me free, to deliver me. In the name of Jesus. Mashintori meshentelebo. Rakatari masantelebo. Open your heart to pray. Lift your voice to him. My Lord and my God. Mashintori mashinkalaba. Open your heart to God. Makoria mashendolebo koraba. Repatoria mashendelebo. Open your heart to God. My Lord and my God. Lapa, manifest the power of your God in my life. Lo agbára rẹ tú ayé mi sílẹ̀. In the name of Jesus. My Lord and my God. Mashendole meshendelebo. Rapatule mekitalaba. In the name of Jesus. Repatolia mashentelebo. Open your heart to God. My Lord and my God. In the name of Jesus. Father, in the name of Jesus. Lo agbára láti dá gbogbo ìdè ayé mi. In Jesus' name, our Lord, we pray. Say, Daddy, I run to you. Olúwa mo sá tọ̀ wá. Fi àánú tú mi sílẹ̀. In your mercy, set me free. In your mercy, sometimes Satan wants us to make us feel like God is a wicked God, that God is not an emotional God, that God don't have feelings. Hallelujah. I believe God has a feelings. He reasons, he thinks about things too. But above all, he's still God over every situation of life where no one can even question, no one can question him. No one. We see certain things will happen and say, why this happened? Eléyìí ṣẹlẹ̀, báwo lè ṣe ṣẹlẹ̀? Even though some people don't believe God because of many things in life. Ọ̀pọ̀lọpọ̀ ò gbọ́ Ọlọ́run gbọ́ torí pé ohun tó ṣẹlẹ̀ pé, ah, how this God can be wicked, this can be happen, and this and that. No, God is not a wicked God. Hallelujah. God is not a wicked God. Things happen when man allows those things in our life. He's not a wicked God. He's a loving God. There's so much care about your life that he wants your success. You know that it's other power working against us. Agbára Sátánì, why can't God handle it? You know, yeah, he has set a time. Remember, God has set a time for Satan himself. Even the devil knows that what you want to destroy us before our time. So God has set a time for his judgment. Orúkọ Jésù, call the name of Jesus Christ.
Lord, in your mercy, deliver me from that very thing that trouble me. Lord, deliver me from that spirit working against me. Deliver me from this atmosphere of failure, atmosphere of stagnancy, of disappointment. Olúwa tú mi sílẹ̀ ní orúkọ Jésù. In this atmosphere of backwardness, that power that always draw your life back, as well let your life be free from that power. When you are free, that thing will manifest. That's what I know. When you are free from that power, when you are free from the works of enemy, all what you are praying for will come to manifestation. Lift your voice and pray for your freedom. He has set you free. He on the cross of Calvary, step into that freedom. I step into that freedom of the Lord Jesus Christ. By your mercy, I step into the freedom of the Lord Jesus Christ. Mo wọnú ìtúsílẹ̀ Ọlọ́run lọ. That thing that take hold of my work, that take hold of my dream. Open your heart to God. Lift your voice to Him. Pray for your freedom. Pray for your liberty. In the name of Jesus. Begin to call for your liberty right now. Pèpè fún ìtúsílẹ̀ ayé rẹ lọ́wọ́lọ́wọ́. Ah, Kadoya Makushandayaba. Open your heart to God. Call for that liberty of your life. Call for that freedom of your life. Orúkọ Jésù, pè fún ìtúsílẹ̀ ayé rẹ. In the name of Jesus. Open your heart to God. That is, set me free, O God. Father, set me free, O God. Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀. Ẹ tú mi sílẹ̀. In the name of Jesus. Cry before the Lord that you need your freedom today from that power holding you, robbing you of God's blessing, robbing you of God's benefit, robbing you of God's goodness in your life, in your own, in the name of Jesus. In Jesus' name, our Lord, we pray. Say that deliver me from my sorrow, deliver my life from my tears, O God. Olúwa tú mi sílẹ̀ nínú ìbànújẹ́ mi. There are many people that die with their sorrow. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì kú pẹ̀lú ìbànújẹ́ ni o. There are many like that. And many in life. But you can say minus you. You can declare minus you. And he can do it for you. They that know their God, he told you, if you know the one that you are serving, that is good to you, he will perform as the Lord. My Father, deliver my soul from sorrow. Deliver my soul from tears. Deliver my life from falling. Open your heart. Olúwa tú mi sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn yìí. I want to begin to lift your voice. Let my liberty manifest right now. Ayaya mako soto laba. Àdùnní gbàdúà. Àdùnní gbàdúà. Ikalaba sento lebo pray. Le frando siko tulaba. Rakatoria mashantrebo. Open your heart to pray. Ask the Lord that Lord should deliver you in the name of Jesus. Ẹ tú mi sílẹ̀. Somebody pray a prayer in the name of Jesus. Open your heart to pray. Pray and ask Him, the Lord Jehovah God, to set you free in the name of Jesus. Ẹ tú ayé mi sílẹ̀. I want my liberty. I want to move forward. Open your heart to cry for your freedom. Cry for your liberty. Ẹ tú mi sílẹ̀ lọ́wọ́ ogun yìí o. From this battle, set me free. From this failure, set me free. From this shame. Orúkọ Jésù, pé kí agbára àjíǹde kó fún ayé rẹ ní ìtúsílẹ̀. In the name of Jesus. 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 Somebody pray, cry to God. Orúkọ Jésù dada. Yekadola mashikolaba. Makori mashikelebo. Rapatoli mashikelebo. Open your heart to pray. Pray and cry before the Lord. Pray for your liberty. In the name of Jesus. Pray for your open doors. And that pray for your deliverance from that power that has been robbing you of God's blessing. Lọ́wọ́ agbára tó máa ń jà mí lólè yẹn o. Lọ́wọ́ agbára tí máa ń ja ìran mi lólè ní orúkọ Jésù, that is robbing your children. Gbogbo agbára tó máa ń jà mí lólè ohun rere. Ah, Fasayaba, that is robbing me of my joy. Be consumed by fire and be consumed. Lift your voice and pray. Let such power in the name of Jesus be consumed by fire. In the name of Jesus. Be consumed by fire. Open your heart to pray. In the name of Jesus. Somebody pray. In Jesus' name, We pray, say, Lord, Daddy, let my glory be released now. Olúwa, jẹ́ kí ògo mi kó gba ìtúsílẹ̀. Let my life be released. Jẹ́ kí ayé mi kó gba ìtúsílẹ̀. Let my business be released in any satanic bondage. Let my life be released. Lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. Let my life be released. Let my heart be released. In the name of Jesus. Let me be released. Olúwa tú mi sílẹ̀. Ask the Lord to set your life free. Let my life be totally released in the name of Jesus. From the bondage, from satanic bondage. Lọ́wọ́ ìgbèkùn àwọn alágbára ènìyàn. In the name of Jesus. Can you lift your voice and begin to pray? Can you cry before the Lord? In the name of Jesus. Open your heart to pray. Pray, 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 pray. Let my dream be released in the name of Jesus. Masontole masantia. Masontole masantilebo. Open your heart to pray. My Father, let my life be released in the name of Jesus. Repatoriaba, shikoriama kusata. Open your heart to God in the name of Jesus. Somebody pray. Let my dream be released in the name of Jesus. Mashiko rabakata. Open your heart to pray in the name of Jesus. Montude pray. Ikapaluba saideba. Montude rapatolema. Pray, pray, pray. Ropasoto lebe pray. Ikataya. Lesoto. Let your life be released in the name from that power that take hold of my life. In the name of Jesus. Open your heart to pray. Lift your voice to God. In the name of Jesus. Let my life be released. Olúwa tú mi sílẹ̀. I want my freedom. Mo fẹ́ òmìnira mi. I need my liberty. Can you pray? I need my liberty. I need my liberty. I need my liberty from that power of darkness. From that power of darkness. Mo fẹ́ ìtúsílẹ̀ ayé mi o. Lọ́wọ́ ìgbèkùn òkùnkùn. I need my freedom. Lift your voice and pray to God. In Jesus' name, our Lord, you pray. Lift your voice. I don't know what has been your story. Say that it change it today. Olúwa yí ìtàn ayé mi padà. Lord, change the story of my life. Change my situation. The Lord changed it in the life of Joseph. Remember, he's a prisoner. But the Lord changed his life. I want to begin to tell the Lord, Lord, change my story. Change my life. Olúwa yí ìtàn ayé mi padà. I want to begin to lift your voice and talk to God. That the Lord God of heaven to change your story. Cry before God of heaven. My Father, let the story of my life change. Olúwa, jẹ́ kí ìtàn ayé mi kó yí padà. I don't know that area that you have been trusting God, but you can cry to God. O lè pe Jésù mi tó wà yìí. Lord, let the story of my life change. I want to begin to lift your voice and begin to pray. My Father, in the name of Jesus, Jehovah God, let the story of my life change. Let my situation change. Olúwa yí ìtàn ayé mi padà. Yí ìtàn ọmọ yẹn padà o. Daddy, change my situation. Lord, change my story. I don't know what's your story, but you can tell the Lord, èmi ò mọ ìtàn tó ń pa. Olúwa yí ìtàn mi padà. Change my situation. Change my story, O God. Lift your voice to God. Olúwa yí ìtàn ayé mi padà. Olúwa yí ìtàn ayé mi padà. Somebody prayed. Change the story of my life. Change my situation, O God. Ẹ gbàládùá that Lord God of heaven to change your situation. Olúwa Ọlọ́run alààyè yí ìtàn ayé mi padà. Somebody pray. Change my story. Lift your voice to God. That the Lord God of heaven to change your story. Ìtàn ayé mi yìí, the story of my life. Father, change it. Change my situation in the name of Jesus. Open your heart to pray. Pray and talk to God. That the Lord Jehovah God to change your situation, to favor you this season. Change my situation. Oh Lord. Olúwa yí ìtàn ayé mi padà. Change my life. Change my life. Change my dream. Change my life, oh God. Somebody pray. Orúkọ Jésù. Ẹ yí ìtàn ayé mi padà. Change my life. Change my story. Lift your voice to God. Father, change my life. Jehovah God, change my story. In the name of Jesus. Somebody pray and talk to God. My Lord, change my life. Change my situation. My Father, change my life. Can you pray? Gbàdúrà yẹn ní. Gbàdúrà yẹn. Oh, Mashara Bashanda. Robatule meketelebo. Change my situation, oh God.
In the name of Jesus. Thank you, my Father. In Jesus' name, our Lord, we pray. Say, Daddy, as I lift my voice before you, God, arise for help for my life. Olúwa, mo ṣe gbé ohùn mi sókè sí ọ ní àṣálẹ́ yìí, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Lord, arise for the help of my life. Dìde fún ìrànwọ́ ayé mi. He's the only one that can help you. He's the only one that can do it. Lift your voice and talk to God. Lord, as I lift my voice before you tonight, mo ṣe gbé ohùn mi sókè sí fún ìwọ Ọlọ́run. Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Arise for the help of my life. Can we lift our voice and begin to pray? In the name of Jesus, my Lord and my God, as I lift my voice before you, oh Lord my God, arise for help for my life. Dìde fún ìrànlọ́wọ́ fún ayé mi. Lift your voice and pray. Financially, spiritually, physically, in the life of everyone that is here tonight. Olúwa, nínú ayé àwọn èèyàn yìí, in their life, oh God, arise for their help in any areas of life. They have put their hope in you. Èyí tá ti fi ìrètí wọn sínú ìwọ Ọlọ́run. They have put their hope, they have put their faith in your word. Wọ́n ti fi ìgbẹ́kẹ̀lé wọn sínú ọ̀rọ̀ rẹ. In the name of Jesus, arise, O God, for my help. Dìde fún ìrànlọ́wọ́ mi. Somebody pray that prayer. Let God send his help now. Rán ìrànlọ́wọ́ rẹ wá. In the name of Jesus. In the life of my children. Nínú ayé àwọn ọmọ mi. In the life of my, in life, in my life, in my business. Nínú ayé mi, nínú òkòwò mi. Can you lift your voice and pray? Send the help, O God. Rán ìrànlọ́wọ́ yẹn. Rán ìrànlọ́wọ́ yẹn. In the name of Jesus. Ask the Lord to take away that very thing that makes you to cry. Ohun tó mú ọ sunkún yẹn kó mú kúrò. That makes you to shed tears. That makes you that change your situation. That does you God to change your situation. I'll remove that thing that is not of God. In Jesus' name, we pray. Say, Lord, it's time for my lifting up. Àkókò ti tó fún ìgbéga fún mi. Lord, it's time for my lifting up. When it's going to be? This year is here. I know God is God that can restore back. He promised he's going to restore our years that enemy have eaten away from us. He's going to restore it back to us. But the certain things I want you to know that you can enjoy because of your age. God can reverse many things, I know. But there are many things that you need to happen quickly so you can enjoy it. So you can enjoy it. At the age of 80 or 90, if something is happening again, it's not like at the age when you are 30. Have you ever looked at the scripture very well? Why God is, when you look at Old Testament, is doing things at early age. When you look at life of Joseph, he was 30. 30, Joseph was 30. Jesus started his ministry 30. Yes, and David crowned be the king over Judah at the age of 30. So you must know that it's not a mistake for God of heaven to look at 30. So now you look at your age now, and you know that, oh, because God knew that when you youth, God also talks about when someone is a youth to serve the Lord. So why, if God wants you to serve him when you are a youth, the same thing, he wants you to have the blessing when you are at your age, your youth age. Lift up voice and tell Lord, Daddy, remove whatever thing that has been blocking this blessing away from me. Change the story of my life. Let me enter into the fulfillment of my dream. Let me enter. Jẹ́ kí n wọnú ìmúṣẹ orí ayé mi lọ. You are in that ground of promise. Ní ilẹ̀ ìlérí tí mo wà. Ẹ mú mi lọ sí ilẹ̀ ìmúṣẹ. Take me to my fulfillment. Take me to my fulfillment of that breakthrough. You have been told that you are a great person in life. Wọ́n ti sọ fún ọ pé èèyàn ni ọ́. You have been told that you're going to be blessed. But now it's time for the manifestation. Olúwa jẹ́ kó farahàn. You have been told that Lord will help you.
A ti sọ fún ọ pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́. Now let the help manifest. I need that help now. I need that healing now. I need that deliverance now. Mo ní mò ń wá ìbùkún yẹn báyìí. Lift your voice. I need that breakthrough now. I need that success now. When do you need it? When do you need it? When do you ìgbà wo ló fẹ́? When do you want it? Ìgbà wo ló ń fẹ́? Ìgbà wo ló ń ṣàfẹ́rí ẹ̀? Ah, I want it now. Now, in the name of Jesus. Ikabadababa. Let the story change. Let the story change. Let my situation change. Somebody pray. I want it this year. Ikaba, moving forward. I want it this year. Iko baba baba baba. Ratoko pakataya. Ropatu kelebekele. Open your heart to pray. In Jesus' name, we pray. Tell the Lord, take away poverty out of my life. Olúwa mú ìyà kúrò nínú ayé mi. You know, some people don't pray for financial breakthrough because they already break through already. And they already, yes, there's certain, I know there are many people that are rich. Their prayer point probably different. I don't know. They have different kind of prayer. But at one point, that money will solve 99 of your problem. It will solve 99 problem. It will solve. If you have money, money will solve the major of your problem. Yes. What many of us are praying for, give me a job. Why do you need a job? You want money. I want papers. Why do you want papers? Why do you check your prayer point? Check your prayer point. Check your prayer point. Check your prayer point. Even though if you are trusting God for husband, money also can do it. Or wife, money will do it. Oh. The probably don't love you, but money will bring them in. Yes, they probably at the end they will run away. But money will bring them in. Come on, man. Money will bring them in. Money has power. Lord, give me breakthrough. Give me house. It's money you need. I bet you it's money. Hallelujah. There's certain thing money cannot do. I know money can. God is a healer, which I know. But that one that is remaining, money cannot do it. It's only God. And that one that money cannot do, it can also destroy everything. That's why you totally depend on God. If you have money and take that one away that God can do, that person with the money is going to fail at the end. Yes, all what every one of us is praying for mostly is about financial breakthrough. Lord, give me success. Lord, give me open door. Let my children prosper. They can't prosper without money. Hallelujah. Hallelujah. So mostly money answers to many things in our life. Open your mouth and pray. In the name of Jesus. Break the yoke of poverty in my life. Olúwa mú ìyà ogun àìní kúrò nínú ayé mi. From paycheck to paycheck, let it come to an end. In the name of Jesus. From paycheck to paycheck, let it come to an end. Olúwa mú ìyà kúrò nínú ìran mi. Take away suffering out of my family. Ẹ mú kúrò nínú ayé àwọn ọmọ mi. Ìyà ò gbúdọ̀ dìran. Àyàyàyà màkó sàtà. Ìyà ò gbúdọ̀ dìran nínú ayé mi o. Ní o, bàbá jẹ́ ọmọ tún jẹ́. Oyè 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 oyè. Ayi Masaida. Somebody pray that prayer. Lesotho lebegelewo. Somebody pray. Ikadabakadaba. In the name of Jesus. Somebody pray. Ìyà ò gbúdọ̀ dìran. Ẹkún ò gbúdọ̀ dìran. That thing will not be a generation thing in my life, in my family. I break that yoke today. Mo break here. Mo break here. Nípa agbára àjíǹde. Ayé mi break here. Somebody pray. My life cancel it. Ayé mi break. Remember, if that thing is not removed, if that thing kapataya, it will continue. Repatoyabaga. Ẹ porúkọ mo èmi break here. Lórúkọ Jésù, I break the yoke of poverty. I break the yoke of poverty. I break the yoke of poverty. I break the yoke of lack. I break the yoke of shame. I break the yoke of parabolating. I break the yoke of sickness. Somebody pray. I break it. I break it. In Jesus' name, we pray. When you break it, your children will break it. Ọmọ tálákà máa jìyà kú ni o. Àgbà tí Ọlọ́run bá gbà náà ìyà nìkan ló kù. The son or the daughter of a poor man will suffer except God deliver them. Báwo la ṣe fẹ́ ṣe? Ọmọ tálákà máa jìyà kú ni.
Àfi tí Ọlọ́run bá gbà lọ́wọ́ ìyà, except God deliver them, which God can do it. Because God also deliver the poor. He make them to sit with the king. Ṣùgbọ́n tí Ọlọ́run bá gba ọmọ tálákà lọ́wọ́ ìyà, yóò jìyà kú o. Ìyà máa ń dìran. Suffering also pass to generations. Yes, there are many things. That's why I urge you, every one of you, to break that yoke of that what is happening in your life. Because devil don't stop in one place. Èṣù kò kí ń dúró sójú kan. Tó bá rí bàbá mú, tí bàbá ò bá dára ẹ̀ gbà lọ́wọ́ ẹ̀, the next thing yóò rọ ọmọ gán ni o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Satan don't stand, sit down here, Satan. I bet you he's in the bedroom before you know. That means you should not allow him for anything, because he will never sit where you want him to do. Just one time, one time. Ẹ̀kan ni. I bet you be many times. Yes. Just one time. It's just one time. It will be many times. Because Satan will never sit where you put him. He will, yes, he will run anyone down once we allow him. But we break that yoke of his power in our life. We break that yoke of his spirit in our life. Ajá gbogbo ìdè ẹ̀ nínú ayé wa lónìí. Gbogbo ìyà tó fẹ́ táyé fẹ́ sọ di ìran. Ó ṣẹlẹ̀ sí màmá, ó ṣẹlẹ̀ sí ọmọ, ó ṣẹlẹ̀ sí forefathers tó tún fẹ́ ṣẹlẹ̀ sáyé ẹ̀. Ayi! Masaida. The Lord break that yoke in your life. He break that yoke in your life. He break that yoke in your life. Mo já ìdè ẹnu ayé mi. I break the yoke of poverty. I break the yoke of that sickness in the name of Jesus. Heaven put an end to it in the name of Jesus. In my life, látòrí mi ìyà dúró. Látòrí àwọn ọmọ mi ìyà dúró. Ìkàtàyàbá. Somebody pray. Indayaba sentelebo. Somebody pray. Ó dúró, ó dúró, dúró nù lé mi. Somebody pray. Ikatayaba. No extension of failure. No carryover. In the name of Jesus. No extension of time untimely death. Ah ah. Ohun tó pa màmá kò gbúdọ̀ pa ẹ́. Ohun tó pa màmá kò gbúdọ̀ pa ìwọ o. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ay, Makali basaida. Robature bako gabagaba. Lakite kete. Somebody pray that prayer. Aya, aya. Aha. Makali basaida. Waili makure beketa. Lesotho de Messiah. I break that yoke. I'm free from that power. My children is free. My marriage is free. Ayé mi gba ìtúsílẹ̀ yìí. In the name of Jesus, I receive my total liberty. I receive strength to move forward. I receive strength to overtake. I receive in Jesus' name. Our Lord, we pray. Get that water. Get that water. And today that's the last day for it. You can go and apply it and use it. And I told you when to use it. Use it in the day, not in the night. When you apply this water, make sure you apply it in the day also, not at night. Tó bá ń lo omi, when you are doing this, má lò ní má lò lóru, ọ̀sán yẹn gan ni kò lò ó. You don't have to rush to do that. Just take your time. And what I say by using it, I mean by you pray, you decree, you declare. Whatever that have owed you, whatever that have owed your life. Some people, the enemy don't need to touch you. Kò ní pé kí ọ̀tá fọwọ́ kàn ẹ́ báyìí. Kí iṣẹ́ tó dùn lára ẹlòmíì, ọ̀rọ̀ ni, ọ̀rọ̀ tó bá afẹ́fẹ́ jáde that released into the air. You can be in Africa, you can be in Asia, and somebody can say certain thing. Let it be to this person. And that person is not in Christ. Ọ̀rọ̀ yẹn á tọ̀ wá because there's life in the world. Today, whatever that been released into your life that hold you, you don't know why. You should have asked Esau, why are you crying? It's not just ordinary word your father is just releasing to Jacob. Don't worry about it. But he knew the value of the word. That's why he cried so bitterly. He said to his father, can you just say something to me too? Because he knew the power of words. That man, the centurion, knew very well. He knew it. He said to Jesus Christ, I'm a man under authority. Just declare a word, because I know I will say to this one, go, he will listen. I will say to this one, come. And he said, decree a word. And Jesus said, go in peace. Your daughter is here. Your servant is here. He realized at that very word, at that moment, and the man came home. He Asked the servant, when this thing begin to transform, when the man begin to yield to that word, he realized at the same hour that Jesus released a word, the word has been spoken, that that moment the man, that very young man received his healing. Ó rí i pé ní àkókò tí Jésù sọ̀rọ̀ jáde ní lójú ẹsẹ̀ nígbà tí Jésù sọ̀rọ̀ yẹn ni ọmọ yẹn gba ìwòsàn. So there is power in the word. I know sometimes many people want to misuse it. You know, that's why God, yes, or people want you to be afraid. Especially we pastors sometimes, we overdo things sometimes. I'm not saying you should go and tell your pastor. I'm not encouraging that. But sometimes we do. But don't step. I don't say you should go and do that too. Wọ́n ti gbé ẹ̀ lè sọ̀rọ̀ Ọlọ́run láṣẹ lọ́wọ́. Don't do that. Make sure when you are doing things, align with God first. Hallelujah. Praise the Lord. So I believe there's a power of words. Mo mọ agbára ọ̀rọ̀ èyí tó lè di ayé ẹni mọ́lẹ̀. Whatever that be spoken over your life, heaven will break it in Jesus' name. Gbogbo agbára tó fi ohùn dì ọ́ pé lábẹ́ òrùn pé wàá jìyà, under the sun you will suffer, except there is no sun. Remember, he has captured that person. Kò sí bẹ́ẹ̀ ṣe lè escape àti yóò bá sí òrùn mọ́ nìkan ló kù. And níbo ló fẹ́ lọ tí òrùn ò ní sí? Today, lábẹ́ májẹ̀mú pé kò jìyà lábẹ́ òrùn, that you will suffer under the sun. Today, the Lord break the yoke. Lift your voice and say, "Father, I'm coming out of that word that tie me down." Ní orúkọ Jésù, mo kúrò lábẹ́ ọ̀rọ̀ tó so ayé mi mọ́lẹ̀. Ah! Lórúkọ Jésù, yàyàyà, màtórí àmàsáyà bàsáyà, lòdèrí àmàkúndẹ̀lẹ̀ kúndẹ̀lẹ̀ bàsáyà. Somebody pray that prayer. My life is free from that covenant that tie me down. Lọ́wọ́ abẹ́ ọ̀rọ̀ tó di ayé ọmọ mi mọ́lẹ̀. Oh, Masaida, Korianando Riamakusate, Degoriadelia Seko Torimesente, Borobokolia Makura Bagaba, Indoria Makushe Koniaba. Somebody pray, pray, pray. Under that word that tie your life. Lábẹ́ ohùn tó di ayé mi tó di iṣẹ́ mi mọ́lẹ̀. Lábẹ́ agbára lọ́bẹ̀ ẹ̀mí kẹ́mi lọ́wọ́ agbára kábà yìí. That lábẹ́ òrùn yìí, under the sun, I will not suffer. Ní orúkọ Jésù, iṣẹ́ mi ò jìyà mọ́ o. In the name of Jesus, I will not suffer under the sun. Lábẹ́ òrùn mi jìyà mọ́. Mo kúrò lọ́wọ́ ìyà yìí. Mo kúrò lọ́wọ́ ìyà yìí. Mo kúrò lọ́wọ́ ìyà yìí. Ó yá, gbàdúrà. Ìyá yàyàwá. Robati kẹyà. Sàdúlẹ̀ wàkàtà. Màtọ́lẹ̀ wàkàtà. Rakatakaba. Rakataka. Lakoribekedeba. Lẹ́sẹ̀kelebekeba. Lakirebekeba. Ikadreba. Let Lord George Katoya. Ropatukaba. Repatia. Leketolaba. Ikata. Let you come break that yoke. Break that yoke. Break that yoke. Break. I hide myself under the word of the Most High God. I am free. Olúwa tú mi sílẹ̀ lábẹ́ ohùn tó dè mí ní orúkọ Jésù, ní ohùn tó dè ayé mi. In Jesus' name we pray. Anyone gbogbo ẹni ní fún àdàbí lu ayé ẹ. Ẹni tó sọ pé àbí tó o bá ṣẹlẹ̀ àbí tó o bá ràn ọ́ lọ́wọ́. Don't take it as a joke, because you can't escape from certain things because it happened. Àfi jẹ́ pé bóyá àgbà báyìí ni. Hallelujah. You can't escape from that. Hallelujah. Today, that word over your life, heaven break it. Under the sun, you will not suffer. Òòrùn kì yóò pa ọ́ ní ìgbọ̀nsán, will not strike you by day, neither by moon by night. God of heaven release you from the bondage of failure. God of heaven set you free in the name of Jesus. Ọ̀run rẹ̀ ṣí sílẹ̀. Your heaven opens. Ọ̀run rẹ̀ ṣí sílẹ̀. O ò ní jìyà ìrìn àjò. O ò ní padà. You will not return bó ṣe lọ. In the name of Jesus. We will not return bá a ṣe lọ. You will come with abundance of God's blessing. Jacob ó padà pẹ̀lú ìbùkún ni. And he came back with his blessing, with abundance of God's blessing. Ó jáde kúrò Lábánì ìkàpà with abundance of God's grace. Today, your life is blessed. Lórúkọ Jésù, ayé rẹ gba ìbùkún yẹn.
O ò ní ṣiṣẹ́ láṣẹ dànù mọ́. O ò ní jìyà lẹ́nu iṣẹ́ mọ́. No suffering, no more weeping, no more crying. Heaven release you. Heaven release you. Gbogbo ẹ̀mí kẹ́mi tó dó ta yẹ ni. Ẹ kú òlójú ọ̀nà. Gbogbo agbára tó dó tì mí. Ah, ìkàtà ẹ fi ọ̀nà lẹ̀. Somebody pray. Ẹ kú ọ̀nà mi. Ẹ kú láyé mi. Leave my surrounding. Ẹ kú gbogbo ẹ̀mí tá a fi ṣọ́ mi. Ah, lè ka yẹ̀bà kàpáyà. Ẹ kú in the name of Jesus. Let you God make a way for you. Olúwa kó la ọ̀nà fún ọ. Make a way for your life. You will prosper this year. You will achieve it this year. Heaven will hear the voice of your cry. You will make it. Prayer will work for you. Àdúrà yóò ṣiṣẹ́ fún ọ. Àdúrà yẹlẹ yóò jẹ́ fún ọ. Yóò jẹ́ fún ọ. This prayer will answer for you. It will answer. It will answer. Olúwa yóò gbọ́. Àánú yóò fọhùn. Mercy will speak. Grace will speak. Favor will speak for your life. The Lord will have mercy and bring an end your suffering and shame in the name of Jesus. And so to let God arise to lift you up. You will get there. Wà débẹ̀. God will make it happen. Olúwa yóò jẹ́ kó ṣẹlẹ̀. You will sing for joy. Níbi àdúrà gba ìsinmi. In the place of prayer, receive your rest. Over that request. I see some people, their prayer point for 7 years, still their prayer point. But sometimes God work in his own time. I know that. But not sometimes it's not God that is delaying you. Yes. I know God work in his own time to answer our prayers. But also sometimes also, that's why I say you must be able to know. Sometimes it's not God that is delaying your life. Not God at all. We can see that in the book of Daniel. The Bible says Daniel, God answered Daniel immediately that very day. But there is a delay. Today, in the place of prayer, in that place of prayer, in the name of your rest today. Over that request, níbi àdúrà gba ìsinmi. Upon that your prayer point that you have been telling him. Lórí ìbéèrè tó máa ń gbàdúrà fún yẹn. Ní orúkọ Jésù gba ìsinmi. Receive your rest now. Receive your rest now. I declare your liberty. Mo pàṣẹ ìtúsílẹ̀ rẹ. Mo sọ nínú agbára Ọlọ́run mo ti sọ̀rọ̀ yìí. I speak under the authority of the Most High God, under the commandment of Him, under the power to say, go in the name of Jesus. I decree this. Mo sọ̀rọ̀ yìí, gba ìtúsílẹ̀. Gbogbo agbára tó lòdì ní ẹ̀ka òwúrọ̀ bàṣáìdà pé kí Ọlọ́run kó ṣe wọ́n mọ́ṣẹ́. Go ní orúkọ Jésù, kó lóra kó yẹ̀ ọ́ lẹ́nu, kó lóra kó fún oore fún ọ. Ní orúkọ orí gbẹ́jọ́ ọdún yìí, let God remember you and crown you. You will carry your baby this year. Heaven will release to you. You will carry your baby in the name of Jesus. Your story will change. Ìtàn ayé yí padà. Wàá rọ́mọ ẹgbẹ́jọ́. Wàá rọ́mọ gbè ránṣẹ́. You will carry it in the name of Jesus. You will deliver it. That kapayaba. Heaven will hearken to your voice. Go in that blessing and return back with a great testimony. In Jesus' name we pray. Life of God, enter that water. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Can I hear that? Amen. Amen. You are free and you are delivered. Ó gba ìtúsílẹ̀, ó gba ìṣẹ́gun. Jesus set you free. Thank you, Jesus. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Remember Psalm 95. And also, when you are using this water, no more, I'm not going to pray over this water anymore. And let's leave the rest for God. But our prayer continue. Hallelujah. But when you use this water, make sure it's afternoon. Hallelujah. Say what I myself, I don't know. I say afternoon. Praise the Lord. The Lord Jehovah God will do great things in your life. Go in God's blessing and return with a testimony. In Jesus' name, our Lord, we pray. Amen. Amen. Look at what else again. So the prayer. And by God's grace, I told us that I want ministers of God also to come and be a blessing to us in this prayer. So I Think from Thursday, we're going to begin to see the Minister of God in our life. In this, so to be a blessing, let us open our heart, whether in Yoruba section or English section. So the Lord Jehovah God will do great things in our life in Jesus. Go in that blessing and return back with a testimony. It is well with you. God bless you. Thank you for being here. Bye bye.